Èyí lé o, àwọn agbébọn pààyàn, wọ́n tún já àwọn 25 gbé lọ. Àfi bí ìgbà tí ogun wá palẹ̀mọ́ àwọn aráàlú ọ̀hún ní gbogbo ìlú Ungwan Baka ní wọ́ọ̀dù Àgúnù níjọba ìbílẹ̀ Kachia nípínlẹ̀ Kaduna ṣe dá páropáro. Ó lé ní aráàlú 25 táwọn agbébọn kan lọ jí gbé níbẹ̀. Aláròye gbọ́ pé àárọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 31 oṣù kẹwàá ọdún yìí làwọn jàǹdùkú ọ̀hún tí wọ́n pọ̀ gun ọ̀kadà tí wọ́n sì ya wọ inú ìlú náà pẹ̀lú onírúurú nǹkan ìjà olóró bíi ìbọn, àdá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú oorun ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti bá ọ̀pọ̀ àwọn olùgbé ìlú náà nítorí wọn kò lérò pé àwọn agbébọn ọ̀hún tún lè wáá ṣọṣẹ́ láàrin ìlú ọ̀hún mọ́, pàápàá jùlọ nígbà tí ààbò ti ń wà fún dúkìá àti ẹ̀mí àwọn aráàlú láti bí oṣù mélòó kan sẹ́yìn. Àwọn aráàlú kọ̀ọ̀kan tí wọ́n gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí wọn kò dárúkọ ara wọn sọ pé ó lé léèyàn 25 táwọn agbébọn ọ̀hún jí kó sá lọ. Bẹ́ẹ̀ làwọn méjì tó farapa lákòókò ìṣẹ̀lẹ̀ ọ̀hún wà ní ọsibítù ìjọba lágbègbè ọ̀hún níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ẹnìkan la gbọ́ pé ó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Gbàrà táwọn agbébọn ọ̀hún dé sáàrin ìlú wa ni wọ́n ti bẹ̀rẹ̀ sí yìnbọn sókè gbàùgbàù láti dá ìpayà ńlá sílẹ̀ fáráàlú. Wọ́n jí ọ̀pọ̀ èèyàn kó sá lọ. Lẹ́yìn tí wọ́n lọ tán la tó sáré gbé àwọn méjì tí wọ́n farapa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún dìgbàdìgbà lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Bẹ́ẹ̀ là ń gbàdúrà fáwọn tó wà láhàámọ́ àwọn oníṣẹ́ ibi náà pé kí Ọlọ́run Allah gbà wọ́n sílẹ̀ kí wọ́n lè padà wá sílé láyọ̀ àtàlàáfíà. Ẹ̀kẹta táwọn agbébọn ọ̀hún máa wá kógun jà wá nílùú yìí rèé nínú ọdún yìí, a ò mọ ohun tá a ṣe fún wọn o. Bẹ́ẹ̀ lọ́kàn nínú àwọn aráàlú ọ̀hún wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.